With us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀pẹ̀ ni àbó lórí burúkú ni gbogbo kò ní dáa fún yàrá ìyá yín. Ní 2010, nígbà tí ìlú tí ó sì dáa gan, ẹ lọ bèè lọ́wọ́ ẹni yẹn. 2010, ìlú sì dáa gan. 2009 tiẹ̀ ni, no, 10, it was 10, tí ìlú sì dáa gan. I spend over 2 million láti equip ẹni yẹn. Over 2 million ni mo fẹ́ nìyẹn tí mo fi equip ẹ. Ẹni yẹn dẹ̀ mú gbogbo nǹkan ní ṣọ́ọ̀bù ẹ̀, ó tà, ó mú generator, ó náwó ẹ̀, ó jẹ, ó ṣe gbogbo, ó jẹ, ó mú free television, ó jẹ, ó ta fíríjì, ó ta gbogbo, ó mú gbogbo nǹkan bẹ̀, ó tà, ó tà, ó tà ga, gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ ló tà dànù. So you want me to, irú àwọn èèyàn bẹ́ẹ̀ mo tún wá dààmú lẹ́yìn ìgbà yẹn. Ṣé o ti mọ ìgbà tí mo ti fẹ́ nìyẹn lówó? Mo tún sọ December tó kọjá yìí o, I spend over 1 million fún that same person tó ń sọ yìí, tó ń sọ fún mi. Mo ní tèmi irú èmi báyìí tí n bá ya dìgbòlugi olórí burúkú, ẹni tí ò mọṣẹ́ ṣe. Àwọn kan wà bẹ́ẹ̀ nu family, àwọn kan ẹ̀yin náà ẹ ti rí wọn nu family yín. Àwọn yẹn dìgbòlugi ẹ̀dá ni wọ́n, arúgún ẹ̀dá, wọn ò mọ tọrọ sọ, wọn ò mọṣẹ́ ṣe. If you have that kind of person, you will see them, they are the one that complain about government too much. Wọ́n kún, wọ́n wà káàkiri, wọ́n wà Nàìjíríà, wà káàkiri, kò sínú family tí ó sì. You will see them, they will keep complaining. Ṣé mi tán máa kọjá ọlọ́jà fún tí máa tà, tí máa dówó ọlọ́jà padà? Ẹni á tún kó mi wà, máa tà, máa kó ọlọ́jà padà, ẹ́ máa tà, máa kó ọlọ́jà padà. Mo èmi àtẹ̀yìn kan sọ̀rọ̀ lára, mo tún sọ, mo ní mo fẹ́ elevate sájọ dídá mi, mo fẹ́ change it from this. Ọmọ yẹn wá bèèrè pé báwo mo ṣe máa ní òkè tó báyìí ni o, báyìí ni ó wá ní òkè tí n bá lè ṣe bẹ́ẹ̀. Mo ní mo fẹ́ elevate àjọ mi, mo fẹ́ fa àwọn kan lẹ̀, mo fẹ́ ṣe àwọn oní tòótọ́ dẹ̀ ni. Ó ní ẹ lè meet up, àjọ ń sọ. Yes, because wàá máa ṣe, wàá máa lọ, wàá máa wọ́n náà máa try, wàá máa try. But ṣé wọ́n tó jẹ́ pé o tó ti ẹni kó lọ party oní party, ọ̀tọ̀ lẹ́ni tó máa bẹ san school fees, ọ̀tọ̀ ló máa ṣe gbẹ. Lẹ́yìn yẹn, wàá tún lọ party oní party, o tún dé náà, o tún wàá tún máa wọṣọ kiri. Lẹ́yìn náà, wọ́n máa complain, ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà, but o lè fi 100,000 kó fi ṣe party oní party. Ibi tí ọjà ẹ tó mú tí ò sí gbá o lọ́jà pààrọ̀ ara wọn. Do you think people will come back to come and say kí ló ń tà bẹ́ẹ̀ yẹn, nígbà tó jẹ́ gbowó tó yẹ kó o fi rajà sínú gbọ́ tó fi ṣe party tán? Can you compare yourself with me, myself? Ibi tí mo ti ń náwó tó máa ń dùn mọ́ mi nú, kí n lọ sínú church kí n máa ná náwó. Torí ẹ̀ tó bá ti fẹ́ ṣàjọ̀dún báyìí, inú mi máa ń dùn ni, inú mi máa ń dùn ni. Even ìbá àmà jájọ́ ni kó jẹ́ Sunday, kí n wà ní church, kẹ ẹ wò kọ́ máa kẹ́ ẹ máa pọlọ́pẹ́ 50, kí n máa dìde ni. Torí èmi náà mo fẹ́ gbégbá ọpẹ́, mi fẹ́ mọ tó ń dúpẹ́ lórí ẹ̀, because n bá déwájú eléré, màá náwó náà. So kí ló fẹ́ take mi láti yọ 500, 1,000 pé mo fi ń bá ọlọ́pẹ́ ṣọpẹ́? Kẹ́ ẹ pé gbà 20 máa dìde ni, torí èmi náà fẹ́ ṣọpẹ́. Ibi tèmi ti náwó tèmi nìyẹn, ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì ni mo ti ń wọṣọ, ṣọ́ọ̀ṣì ni mo máa rí máa ṣakọ, ṣọ́ọ̀ṣì ni mo ti máa ń jó àjò àjò wọlé, ṣọ́ọ̀ṣì ni. Ìdúró mo lọ láàrin ọ̀sẹ̀, ó pè mí party gan, wàá rí bí mo máa mi wájú eléré ni. Mi ì mọjọ́ àjò wọlé ìjó wájú eléré, mi ì mọ Ọlọ́run, mi ì mọ̀ ṣe. Mo ti try ẹ̀ títí tí pé kí n dé party, kí n jó kọ́mọ̀ pé mo wà. Irọ́ o, mi lè ṣe, mi ò ní capacity ẹ̀. But ní church, máa máa jó bí ẹni tó gun ẹ̀gùn òòṣà ni. Inú mi máa máa dùn pé mo wà wájú Jésù, Jésù ò ṣe. That is me. Ibi tẹ́mi ti náwó tèmi, mo ti ń ṣakọ ní ṣọ́ọ̀ṣì, mo ti ń ṣakọ. Ìwọ òṣakọ tiẹ̀ ń lé Ọlọ́run, party ẹgbẹ́ ẹgbẹ́, ẹ̀dáwó àjọ, ẹ̀dáwó fún ẹni ṣènáwó 5,000. Ó dà kan fọ́sẹ̀ tó kọjá, èmi ẹ̀yin kọ́tẹ̀ ti sọ́nsìn ẹ̀ gbọ́dọ̀ náà 5,000, 10,000 lẹ́ń dá fún ìnáwó. Ẹ̀yin ọkọ̀ kan òkun kọ́ńbọ̀dù onígbèsè ayérayé, 10,000 wà lọ́ máa da fẹ́nìkan lọ́sẹ̀ọ̀sẹ̀. Olóbùkún ààrẹ bó bá ń dá owó yẹn kó fi ń ṣàjọ ọmọ tó máa kó lóṣù, wàá dáwó yẹn lẹ́gbẹ̀ẹ́ wàrà kan yá, wàá raṣọ, wàá ṣe makeup, wàá ṣe irun, wàá wé gèlè lórí party oníparty lọ́sẹ̀ọ̀sẹ̀ ní Nàìjíríà. You use owó ńláńláńlá lẹ fi ń ṣe party. Ẹ̀yin tẹ́ ẹ pé ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ẹ Gádàrà kẹrà líra dára yín pé ok, ọ̀rẹ́ wa yóò níṣẹ́ lọ́wọ́, ẹ jẹ́ ká dá owó fún gbogbo wa, ẹ jẹ́ ká dára 100,000 ká kó fún ká fi dìde. Ẹgbẹ́ wèrè, ẹgbẹ́ kí lọ kó ṣe, ẹgbẹ́ orí burúkú.
Àwọn náà máa sọ̀rọ̀ ìjọba, ìjọba ò ṣe dáadáa, ìjọba ṣe dáadáa. Ṣé lórí Snapchat ẹ̀, TikTok tẹ kóra yín sí, tẹ́ ń ṣorí burúkú, tẹ́ ń ṣòṣì ń bẹ̀, ẹ̀ lè ṣiṣẹ́. Àwọn alápá má ṣiṣẹ́, ọ̀lẹ, olóòórùn, òun ní dọ̀tí, ọkọ̀ kò kọ́ bọ́ọ̀dù, orí yín bàjẹ́. Ẹ kó ṣe, ẹ má wá sẹ́nu ọ̀nà tèmi. Ẹ bá débi, máa block yín. Ẹ̀yin olóṣèlú tẹ̀lé wà láàrin wọn yìí, ẹ̀yin onídọ̀tí obìnrin tẹ̀ wà bẹ́yẹn, tẹ́ bá wá sórí platform, máa block yín dànù dànù. Ẹ̀yin olè burúkú, ẹ̀yin náà lẹ́yìn jẹ́ kó lè ẹ̀lẹ́yìn kó lè wọnú ìlú. Lórí burúkú wọn lò ṣe àwọn ìyàwó ilé, wọ́n á ti lọ rìn ìdí mọ́ ẹnìkan, wọ́n á lọ rìn ìdí mọ́ ọkọ ọlọ́kọ kan lórí post tó rán fẹ́ gbapò. Ọkọ ọlọ́kọ náà máa ṣe gọ̀gọ̀gọ̀gọ̀ tẹ̀lé lẹ́yìn. Wọ́n á fọkọ wọn sílẹ̀. Àwọn ọkọ wọn á ti sọkọ wọn di gbèrú dání ńlé. Wọ́n á ti nálè kan wà ní olóṣèlú kan, wọ́n máa ranjú kiri ni. Ẹ fẹ́ kówó ìlú jẹ, bóyá ẹ fẹ́ rí jẹ, bóyá ẹ fẹ́ rí jẹ. Àbórí yín ẹ ń ṣe èrè ni, ẹ ń ṣe èrè ni. Mo ní mo dé tán sí everybody yín lọ. Ẹ rà mò ń ṣeré ni, mi ń ṣeré. Àbọ̀ ẹ̀ ń ṣe èrè, àbọ̀ ẹ̀ ń ṣe tó gbẹ̀yìn ó lè burúkú yẹn. You will see them. Tó bá ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, tó ṣe pé o lè owó òṣèlú lẹ́ẹ̀nà owó ìlú, o lè tẹ̀jì, wàá máa lọ party, wàá máa ṣòṣì kiri every week. Kó jẹ́ iṣẹ́ ẹ̀ ló ń ṣe bí ẹ bàjẹ́ dànù. Ẹ̀yin rádaràda ràdánsìn. Sam Oyekwe, take care. Nàìjíríà, ebi ń pa wá o. Ẹbí bí máa ń pa odò. Ṣé wọn ò ru bíríkì lẹ́gbẹ̀ẹ́ lé ni? Sam Oyekwere, ṣé wọn ò ru, wọn ò kọ́lé lẹ́gbẹ̀ẹ́ lé ẹ̀ kó lọ ru bíríkì bẹ́ẹ̀ kó fún àwọn ọmọ ẹ lóúnjẹ ni? Must government give you money? Orí ẹ dà lọ́rùn. Ebi ń pa yín, ebi ń pa. Bá a ṣe ń sọ yìí, ẹ lọ wọ àwọn new site area, ó wà ń bẹ̀. Lọ kó lọ síbẹ̀, kó lọ ṣiṣẹ́, kó lọ ru bíríkì, kó bá àwọn tó ń ṣe interlocking kankan ṣe. Lọ sí Lẹ́kì, wàá rí ibi tó ti máa ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ fẹ́ ṣiṣẹ́, everybody ò fẹ́ ṣiṣẹ́ ìdọ̀tí, ṣùgbọ́n kẹ́ lọ sílùú òyìnbó kọ́ ní kẹ́ lọ máa kó gbẹ́, máa lọ kó. Ta ló ń bá sọ nonsense bí ebi ń pa ẹ? Bí bá ń pa ẹ, òní òun mọ́ṣẹ́ tó lè lọ ṣe. Ó lè lọ sí bó jókòó bí báyìí ní kó lọ máa bá wọn ru ẹrù, ó lè ṣe. Èmi ni èmi wá máa rojọ́ ebi ń pa ẹ́. Lọ́kàn pé ebi ń pa ẹ́, jẹ́ ya kó omi tó gbé wá oró ra data, ebi ń pa ẹ́. Ó dẹ̀ ń wò mí, ó ti fẹ́ comment pa síbi. Sam Oyekwere, ó ti fẹ́ comment pa lórí YouTube. Ebi ń pa ẹ́, bébí bá ń pa ẹ́. Ó rí mi tí mo sùn láàárọ̀ Monday, ó rí mi tí mo ti wà ní ṣọ́ọ̀bù mi. Ẹ̀yẹ́ yẹn bá mi rajà ọ̀ṣàrẹ́ àṣàyè Elizabeth mi ní wáyé tí ò jàre. Ẹ wọ́n máa complain pé kò sówó Nàìjíríà. Ẹ wá wo party. Tí n bá dé àwọn party báyìí, party nìkan làwọn, especially àwọn Yorùbá wa, a ní wọ́n ta property. Tẹ bá rí gbogbo ayége wa yìí nísìn, ó dẹ̀ ó ń gbọ́n mi, omi ẹkún nú mi, ọkàn mi kún gan. Ẹ get, ọkàn mi kún gan. Compound tí ibi tí mo wà yìí, ẹni tó ní ilẹ̀ ibi tí mo wà yìí, tí n bá kà á, at least á ní tó bí ilé tó tà mọ́ sẹ́yìn. Báwo tá a bá kà á síra bẹ́ẹ̀, gbogbo property yẹn lọ bí 1 acre. Ẹni tó níbi tí mo wà, ó lọ bẹ́ẹ̀ báyìí, wá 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 wá, ó dẹ̀ wo ẹ̀yìn bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run búra, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ọmọ ẹ̀ títà. Gbogbo ẹ̀ pátápátá náà ọmọ ẹ̀ títà. Orúkọ ẹnìkan náà ni. Each time tí n bá jókòó, tí n bá wò báyìí, máa ń mirí ni. How can tẹ bá lọ báyìí sìn, wọ́n ń ta lọ ni o. Tẹ bá wá láti lọ báyìí lọ Ìyànà Pàjà, wọ́n ń ta lọ ni. Tẹ bá wá other side lọ bẹ́ẹ̀, wọ́n ń ta lọ ni. Àwọn ọmọ Yorùbá, àwọn parents wọn Yorùbá ni wọ́n náà. Wọ́n ti wá yí gbogbo àwọn orúkọ yẹn padà sí orúkọ ọmọ Yíbò. Ọmọ Yíbò ló ń rà lọ báyìí. Tó bá dé Capitol Road lọ báyìí, àwọn ọmọ Haúsá wọ́n mú both left and right ni. Kí ló ń ṣe wá? Àwa náà là ń complain jù, àwa là nítẹ̀lọ́rùn jù.
You will see them. Wọn náà ló social media. Ẹ bá gbalẹ̀, ẹ fẹ́ gbalẹ̀ wa o, ẹ fẹ́ gbalẹ̀. Ilẹ̀ wo ló kù tẹ́ fẹ́ gbà? Bẹ́ẹ̀ ń ṣì èrè ni. Ilẹ̀ bo lẹ kó sí? Ẹ̀yin wèrè akótilétà àti rẹ́, most of you ti bẹ́ dànù sí gbòòrò yìí. Ilẹ̀ wo lẹ fẹ́ tà? Ilẹ̀ yìí wo ló wà tẹ́ ń bó lẹ kó sí? Ẹ̀yin ọmọ rádaràda lápá má ṣiṣẹ́ akótilétà gbogbo yìí. Abẹ́ ẹ̀ ń ṣì ni. Tẹ́ bá wọnú ayége inú orílẹ̀ yìí lọ, tẹ́ bá wọnú orílẹ̀ lọ, wọ́n gbogbo ilẹ̀ òòṣà, ilẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti ta gbogbo ẹ̀ dànù. Àwọn wọ́n ti yọ. Ẹ wá wo facelift oríṣiríṣi. Tẹ́ bá máa wo orúkọ àwọn tó ra lé yẹn, mo fi Ọlọ́run búra, ọmọ Yíbò ni. Complain orí burúkú òṣìwò abẹ́ ń ṣe èrè. Kí lẹ̀ ń sọ kẹta náà? Tó bá tiẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin gan máa sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá náà máa sọ̀rọ̀ pé ẹ̀yin somebody. Ẹ̀yin akótilétà gbogbo tẹ́ kóra yín. Ẹ tún wá ṣe àwọn èèyàn gan náà tó tún wá wà nílé, tó ń sì manage, tó ń struggle. Àwọn yẹn gangan, àwọn tó ń struggle yẹn gangan, ẹ tún fẹ́ ẹ fẹ́ àwọn tó ń struggle yẹn gangan lẹ tún fẹ́, ẹ fẹ́ uproot wa kó láàrin. Ẹ fẹ́ uproot wa kó láàrin. Àwọn ọmọ akótilétà, àwọn ọmọ tí ò níran. You will just see them. Àwọn náà kúnnu gbogbo òṣèlú sìn. Àwọn náà wà láàrin politicians sìn. Àwọn tó yẹ pé wọn ò lè júwe pé ibi ìbá nílé bàbá mi wà. Àwọn tó ti ta lé tẹbí taran, wọ́n ti ta gbogbo ẹ̀. Báwo náà ṣe ní ta wá? Wọ́n máa ta wá náà. Tó bá rí ẹni tó fẹ́ sọ pé ó yá ṣe báyìí, wọ́n máa ṣe, because already wọ́n ti joyè ọ̀dájú. Àwọn ọmọ ọ̀ràn kírun, àwọn tó ní root. You be seeing them now. Àwọn gangan ló kúnnú òṣèlú sìn. I'm not joking. I'm not, see, I'm talking from bí ṣe I understand. Àwọn náà kúnnú òṣèlú sìn. Ẹ máa rí wọn, ẹ máa, àwọn náà wà bẹ́ẹ̀, wọ́n ti dominate political circle. Àwọn náà fẹ́ máa control. They want to control. Àwọn náà fẹ́ control because wọ́n ò dẹ wọ́n because wọ́n àwọn tó ti ta lé ìyá, ta lé bàbá, wọn ò ní kankan. They have left with nothing, but what they need now is wọ́n kàn ṣáà ń wá owó ìlú. Àwọn tẹ bá dẹ̀ rí wọn báyìí, tó bá ti ń déjọba báyìí, wà láì first thing tó máa kọ́ ṣe, wọ́n máa kọ́kọ́ gba àwọn ẹbí wọn kúrò. Wọ́n máa kọ́kọ́ gba àwọn ẹbí wọn kúrò. How can ẹni tí ò ní nǹkan tó fẹ́ lose, ẹni tí ò ní nǹkan kan tó fẹ́ ṣe kìíní, báwo lẹ irú ẹni bẹ́ẹ̀ yẹn? Mo rí yíbò tó fẹ́ ra gbogbo ìlú gan, á sáìn pé kó rà á, á sáìn pé kó rà á. That is what I'm saying. Ẹ wo bàbá Tinubu tá à ń sọ, ẹ wo bàbá yẹn, ẹ wo ọdún tí bàbá yẹn ti ń ṣe òṣèlú ẹ̀bọ̀ tó ti dúró. Ẹ wo ìgbà tí Tinubu ti dúró, bàbá yẹn dúró, ó dúró for several years tó fi build gbogbo ẹ̀, tó fi ní kí gbogbo ẹ̀ lè dá, tó fi ń ṣe. Bàbá yẹn ti gbé gbogbo kíní ẹ̀ sílẹ̀ pé bàbá ṣe báyìí, ṣe báyìí, tó bá ṣe báyìí, eléyà lọ báyìí, eléyà lè work báyìí. Wàá rí gbogbo wọn nísàn, àwọn máa kó ti lẹ́tà, wọ́n ti gang up against ẹ̀, wọ́n ti gang up against ẹ̀. Àwọn ọ̀nà wa ń lò against àwa Yorùbá náà ń lò ó yá lọ, ó ti sọ ẹ worúkọ bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ kò níran, ọmọ kò lè níyàn, àwọn ọmọ tó lè júwe. A máa gbẹ́ pé a máa gbẹ́ ìyá mi, ìyá mi, èmi ni mo ṣe kíní ilé wa. Àwọn ọmọ gájì àánú ilé wọn. You just see one idiot tọ́lọ́ nǹkan déédéé gbé jáde, tọ́lọ́ nǹkan ṣàánú akọ̀mọ̀ àwa dúró. Àwọn talẹ̀ ń bá wí láti bo síbo, láti bo síbo, láti bo síbo. See them like kíní yẹn máa ń bí mi nú. Tẹ bá rí kan wọ́n rà wájú Italand, tẹ bá rí, mo wo bẹ̀rẹ̀ báyìí, mo ní Jésù mi o, wọ́n ti sáré kọ, wọ́n ti sáré kọ. Èyí tí wọ́n sì ń wá owó tó fẹ́ fi ṣe building plan ṣe gbá yẹn, wàláì àwọn náà rówó ṣe gbẹ̀jù pínpínpín. Wọ́n ti rally round ara wọn, gbogbo ẹ ti dúró. Wọ́n ti rally round ara wọn, gbogbo ẹ ti dúró. Ẹ jẹ́ kó kan àwọn Yorùbá wa.
láyé. Tó máa rí i pé Yorùbá ẹgbẹ́ wọn fẹ́ ṣe nǹkan kan náà, wọ́n máa yọjú lé, wọ́n á torí tiẹ̀, wọ́n lè torí tiẹ̀ jíjáde ńlẹ̀, wọ́n á máa torí inú ilé kan lọ síbòmíì ni. Wọ́n á máa pè é kiri, wọ́n lè pélé kan, pélé kan, pélé kan, pélé. Wọ́n á máa wá wá irọ́, irọ́ burúkú, irọ́, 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 irọ́. Wọ́n máa parọ́ irọ́, irọ́ yẹn ó ti gàrà bá àwọn ọmọ Yorùbá. Irọ́ wo, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń ṣe ibi, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń ṣe iṣẹ́ ìkà yẹn, gbogbo bí kiri táwọn ọmọ yín bá ti ń dé bá wọn máa rí aago alátakò. Wọn ò ní ṣe rere láyé. Tó bá kù ṣẹ́jú kọ̀ọ̀kan mú oore wọn báyìí, wọ́n máa gbà lọ́wọ́ wọn. Do you think I'm not joking? Ṣẹ́rẹ́yìn mi ì ní dákẹ́, èmi ò ní dákẹ́ o, àfi tó bá yẹ pé nǹkan tí mò ń sọ yẹn, tó bá yẹ pé kò rí, ṣùgbọ́n tó bá rí, mi ì ní dákẹ́, mi ì ní dákẹ́. Ẹ máa wá sínú, ẹ máa bà nǹkan jẹ́. Ẹ lọ wo, ẹ lọ wọ̀nà Dọ̀pẹ́ Múròdúwà ẹ̀ náà, wọ́n ti mú lọ, wọ́n ti mú lọ, wọ́n ti mú lọ lágége wa. Tẹ̀bá rẹ̀ tó ń ṣe kíní wa, kò ń ṣe Yorùbá láyége. Tẹ̀bá rẹ̀ nìyẹn, ilẹ̀ nìyẹn ń kó, ó kàn ra lé kiri ni. Ńgbà tó ṣé mo bá ẹni yẹn wí, ńgbà tó jẹ́ pé tán bá gbé fún Yorùbá wa náà pé kó lọ ṣé wa, kò ní kówó lẹ̀, alọ́mọ afọwọ́ṣowó party ni ó máa jà kú ni, alówó party ni àwọn máa kó ti létà. Ṣé mo bá wọn wí nígbà táwọn bàbá wọn ò ṣiṣẹ́, ilé náà ti borí burúkú, wọn ò ní nǹkan kan, eré ogun náà ń sá, eré ogun náà ń sá. Ẹ lè rí serious minded person tó ń ṣiṣẹ́ ẹ̀ gan, tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, tó lọ jókòó sóun fẹ́ ṣòṣèlú. Tẹ bá rí tó fẹ́ ṣòṣèlú, tó bá tó jẹ́ serious minded person, ẹni yẹn ní owó, ẹni yẹn dúró, ó kàn fẹ́ ṣàánú yàn. Nírú wọn lẹ máa rí láàrin wọn. Tán bá dẹ̀ ti rírú èèyàn bẹ́ẹ̀ láàrin wọn, wàláì, wọ́n máa lé ẹsẹ̀ òní balẹ̀, wọ́n á lé ẹsẹ̀ òní balẹ̀. Ohun tó ń fẹ́ nìyẹn. Ẹni tó fẹ́ máa bá àwọn tó jẹ́ alápàpín ni wọ́n kọ́kọ́ 2 million wá sí 2 million, kí náà ní kàn fi ṣe? Àwọn ọbẹ̀ yẹn máa ní wọ́n máa ládùúgbò yẹn, ó ti gba 2 million, káwọn kàn fi ṣe, wọ́n á ní 2 million kí ni ìyẹn lọ́wọ́ fẹ́ pín? Wọ́n máa gbọ́ ni bàbá àgbà kan ń bọ̀, ó kù kínní kan, ó kù. Nígbà tẹ́ ẹ pé ẹni tó jẹ́ pé owó tó máa fi ṣọ̀nà gan, bóyá owó tó máa fi ṣọ̀nà yẹn bóyá bíi 800 ni, wàláì, nígbà tí wọ́n bá gbé bùkátà yẹn dé, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pín, ẹni gba owó yẹn gan, tó gba pé ọ̀nà tó fẹ́ ṣe yẹn báyẹn, tó gbà gan, wàláì, bóyá 100,000 máa kù sí lọ́wọ́. N tó fi ń jẹ́ pé most of them máa ṣe nǹkan tán ní wọ́n ṣe nìyẹn. Àpapín ni, olè ni wọ́n, alápapín, ìkà, ìkà ẹ̀dá. Ìjọ la fẹ́ ṣe yẹn dà, ìjọ yẹn la fẹ́ ṣe yẹn dà. Nonsense. Ẹ̀yin, happy new week. Ṣe yà sọ wá síbẹ̀, ojú òní tiwa, a dẹ̀ ní dáàmú, wàhálà ò ní ṣẹlẹ̀ nínú ayé wa. Ẹ̀yin èèyàn gbogbo tó máa ti ń bú mi yẹn, ẹ̀yin tẹ́ máa ń tag mi, kí ló tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn? Kí ló tẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ má máa tag mi mọ́. Mo sọ fún yín pé anything fracas nǹkan kan bẹ́ẹ̀, I don't have interest. Nǹkan tí bá ti sọ, mo ti sọ náà ní. Ẹjọ́ bú mi náà, kí ni ẹjọ́ bú mi? Ṣé ẹni tó jẹ́ tó lóun òun kò òun sínwín gan, tó sínwín tààràtà, tó sínwín, tó lóun sínwín tààràtà, mo wèrè orí ẹ̀, mo sọ̀kalẹ̀, mo gbàgbà dáná lé wèrè lórí, mo dáná lé lórí. Èmi gbogbo orí ẹ̀ báyìí, orí yẹn pa kí n tó filẹ̀, gbogbo orí ẹ̀ pa tán bámbám, mo dẹ̀ fẹ́ jẹ́ ẹ mu. So kò sí nǹkan kan lára ẹ̀ mọ́, mo ti fi yẹn lẹ̀. Wàláì, mo fi yẹn lẹ̀, mi ní interest pẹ̀lú ẹ̀. Kò sí tó yẹn lè dà mí ní interest mi. Already I have won her. So kí ni mo ọ̀rẹ́ tó bá jà, tó bá wìn wá mọ̀. Kò sí nǹkan kan mọ́, àṣàkù ló wà lórí àtẹ, kò sí anything. So kò sẹ́ni tó lè fẹ́ kí mo fẹ́ gbà, kí ni mo ta ni mo fẹ́ bá sọ̀rọ̀? Kò yé yín. Gbogbo ètò kù àṣàkù ni, kò sí nǹkan kan lórí àtẹ mọ́. Kí ni èèyàn fẹ́ sọ fún mi lẹ́yìn kéèyàn bú mi ní ìsìn, kó gbọ́jà mi, kó bá mi òṣà advert ló bá mi ṣe? So mi ìrànyàn, mi ò rán yàn, torí bẹ́ẹ̀ ṣe ń bú mi, ẹ bá ti ń dárúkọ mi, àwọn èèyàn wá sórí péjì mi, wọ́n wá wáṣọ, ẹ wáṣọ àwa tá a jọ rà ní 2003 years ago ni, nígbà tó pé 51. Ṣé mo pa aṣọ yìí mo fi ṣe birthday mi, tí mo fi jójó birthday, ẹ ti rántí aṣọ yìí mo wọ̀, òun rèé, kò kúrò. Aṣọ ìyá adámi ló bá mi da, ló da kinní sí. Ẹ rántí iye tí mo ta aṣọ yìí, dry lace? Ẹ rántí? Ẹ rántí iye tí mo tà nígbà yẹn 3 years ago?
Ìgbà yẹn mo ṣì ń ra àwọn ẹ̀yà náà mo kó síta tẹ́ rí lẹ́nu. Ohun rèé, 15,000. Àwọn ẹ̀yà náà mo fi wọ̀nyí lẹ́nu. Ṣé ó lè jẹ́ ńgbà yẹn kí n ti rírú connection òyìnbó, irú connection òyìnbó yìí? Mi lè ta fún yín, ó pọ̀ jù, mi lè ta fún yín 8,000 nígbà yẹn. Ẹ ti máa mú mi. Àwọn òjà jẹpa, àwọn olè alájẹpa, ìlú lójú wò kò. Mi ní wáìtì. Èmi ni ọjà rẹ Kàfẹ́ Àròǹkẹ́ ní wáìtì. Akọ mi pọ̀. Ẹ má máa dì o, mi ò lè wọ bra tó ga lé. Ṣé àwọn tí máa bra tó ga gbé ọyàn mi sókè? Oye. Ẹ máa wọ bra tó ń tà tó máa lé kó gbára tán ó ti yé yín yẹn. Ó mú wọ̀. Tí o bá fẹ́ wọ aṣọ tó mọ̀ pé ó máa ṣàyẹ̀ gàgàgà, ara wọlé àbí irú tó ti fún ẹ. Torí irú tí n bá wọ aṣọ yẹn, aṣọ yẹn ti fún mi. Mo ti jẹun sókè gan. A ní ìdí mi ti tóbi, ẹ jẹ́ n fìdí mi hàn. Ìdí mi ti tóbi. Yéè! Ìdí mi ti tóbi dáadáa. Irú ẹ mọ̀, èèyàn kan, ẹ jẹ́ kí n sáré kọ́ style tẹ́ bá fẹ́ ṣe irú èmi ń sìn. Ká ní ọkọ mi, ká ní èmi náà, tí n bá wish, ṣe mọ̀. Jẹ́ n sọ kíní kan, ká ní mo wish, torí èmi gan ò wish. Ṣé kò yé yín? Ẹ mọ̀ pé kéèyàn náà máa, kò yé yín. Ká ní kó mọ̀ pé o ṣe ọkọ ẹ̀ ń sìn, ká ní ìwọ ló ṣe. Torí èmi bí mo ṣe, mi ṣe. Ká ló ṣe pé, àbí o fẹ́ kó wo side ẹ̀, o fẹ́ ṣe kíní. Tó bá fẹ́ kọ́kọ́ ẹ wo side ẹ̀, tó bá ti wẹ̀ ní alẹ́, má wọ nǹkan kan. Má dẹ̀ fi pillow, má fi ṣe side kíní, bóyá kó ṣe demarcation. Má ṣe irú tí mo ní ṣe yẹn. Nǹkan tó kàn máa ṣe ni wàá kàn yọ̀dí sẹ́yìn báyìí. Ó máa yẹ́yìn sí, má face ẹ̀ sùn. Wàá yẹ́yìn sí. Wàá wá ṣèdí yẹn gangan. You understand? Wàá yọ̀dí yẹn gangan. Bí ìgbà tó jẹ́ pé o fìdí yẹn ṣe pillow demarcate. Ṣé ó ti yẹ? Ìwọ tó bá, ó ti yẹ. Tára ẹ smooth, tí gbogbo ẹ̀, ó máa wù ẹ́. But èmi, irú time máa wọṣọ mi máa, ẹ get, mi ní, mi kò yé, mi ní fẹ́ look sexy kankan. Máa wọṣọ, máa normal. Kò yé yín tí máa máa para gan, máa máa fi kíní cover. Mi ní pa débi tó jẹ́ pé bóyá mirror ó máa máa wò ó. Torí mirror, ìgbà mélòó àlè bẹ́ẹ̀ pé mirror lè máa fẹ́ òun jẹ́ kó rí. Máa cover ara mi tí ẹ nípa máa lọ sọ́dà room, máa lọ clean, a máa wọṣọ, máa, kò yé yín. So bó bá fẹ́ jẹ́ kó má rí face ẹ, wàá ṣe bẹ́ẹ̀, ó máa bone face throughout. Ó bá yẹ kó rí ẹ, ṣé ó ti yẹ? So style yẹn náà ó tún lọ. Ẹ ṣé ẹ̀yin tí YouTube, I love you. Ó dàbọ̀. Ah, ó máa lu 2 hours. Jésù mi o. Ó dàbọ̀, mo lè ní mi nílò ju 1 hour lọ. Mi ní wáyé sí. Thank you, Jennifer Gabriel, bye bye. Samu Òwe Oyekwere ní ó ní na you sabi nígbà tí mo fún dáadáa. Mohan TV, Teresa Adelaja, Danjuma, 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 Nikki Claire, Sam Oyekwere, Jennifer Gabriel, ẹ káàárọ̀, mi ní wáyé tí èèyàn pàtàkì. Ẹ ti rí lórí Facebook, ẹ ṣé o jàre, ẹ jẹ́ kí n káwọn ti Facebook yẹn. Ẹ ṣé, mi ní wáyé tí ẹ ṣé gan tèmi jàre. Mi ní wáyé tí ìjókòó tọ́lá ìrí Olúwa, Kàfáyà Rónkẹ́, Elizabeth Aṣáyè Mọ́dúpẹ́ Ọlá, Princess Florence Ayéọba, Victoria Ode, Adétọ́lá Ọ̀rẹ́dẹ́yìn, àwọn fans mi for long, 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 long. Àwọn tèmi tó ti pẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́. Oyíndàmọ́lá Olúwatósìn Oyèkúnlé, Adéọba, Cecilia Fàgbénró, Elizabeth Adémọ́lá, Tinúkẹ́ Abíọ́dún, Ìyálóde Ọ̀túnba Mọ́tọ́lá ní orogún mi nìyẹn. Àǹtí mi Alájà Risikat Ògúntóyìnbó mi ní wáyìntì, àǹtí mi tó gbáàsì, Tinúkẹ́ Abíọ́dún, Ìyábọ̀ Adélékè, Alice Akins, Ami Warrior, Debo Hasan Afọlábí, Tòkunbọ̀ Lawal Ṣọlárin, Aṣíwájú Saka, Sakafobia ìbẹ̀rù, ọmọ mi tó gbáskì mi ní white mi mọ̀ kó wà lórí platform. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun jàre. Ẹ̀yin tí mi ò rántí dárúkọ yín, anyway, ojú bẹ́ẹ̀ lọ, mi ní wáyé tí alpha àwa àwọ̀sípíọ̀ làṣìwà o. Ayége náà ń pè mí, Ayége náà ń pè mí tá a wà yìí. Ó dàbọ̀, ẹ ṣeun. Ah, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ da Nàìjíríà rú, Ọlọ́run ní fún yín ṣe o, lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dá ìjọba Tinubu rú, Ọlọ́run ní fún yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ da bàbá yìí láàmú, Ọlọ́run ní fún yín ṣe. Tó bá jẹ́ pé èrò àwọn èèyàn lẹ́ ń ṣe lọ́lọ́run máa fún yín ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ tìmọ̀ tí yín tẹ́ fẹ́ dà lú ìrú, tẹ́ dúró lórí pọ́kàn wa ò ní balẹ̀, ọkàn tí yín gan-an ò ní balẹ̀. Ẹ̀yin ló bókú ẹ̀dá dídì. Ó dàbọ̀. I love you all.